Àwọn ọmọ, àwọn ìyàwó wa, àwọn obìnrin wa, lọ rape wọn lóko. Ẹ wá ń sọ pé káyọ̀ máa demand self determination. You are ruling a whole race. You are ruling a race of about 80 million within your midst, and you are saying pé kọ́ máa bèrè fún freedom o. Kò sí price tó pọ̀ jù fún freedom láyé. Ẹ wá sọ pé ẹni ẹ wọ́n ní we don't want a war. Ẹ̀yin náà lè máa cause ogun. Ọbásanjọ́ máa sọ̀rọ̀, ó ní we don't want war. Eléyìí bá máa sọ̀rọ̀, we don't want, you don't want war. Ẹ̀jẹ̀ ń jẹ́wọ́ mẹ̀kúnnù, ẹ̀fí kọ́ estate ẹ̀ẹ́dẹ̀ fógun ìyànjẹ́ ló máa ń tẹ́gbẹ̀. You don't want war. Ní Èkó nìkan, owó tó ti kọ́ jẹ lẹ́kọ̀ọ́ ti lé ní 6 trillion, and you don't want war. You don't want war. Gbogbo allocation tó ń wọ́wọ́ state governors, about 60% ẹ̀lẹ́kọ̀ọ́ jẹ̀jẹ̀ ní ẹ̀fẹ́. Ọjọ́ kan ní mọ̀ ìkúnnà á revolt. They will revolt. Ẹ wo EndSARS bóyá ṣẹlẹ̀ níwájú Ọlọ́run àti èèyàn. Àmọ̀pá àbá ṣe lágbára tó nílẹ̀ Yorùbá, àmọ́ pa EndSARS. Àmẹ́ni tó tì wọ́n jáde bí ìjà lọ ni. Look at the kind of determination that the EndSARS people have. Ọlọ́run fi fún yín ní sample bóyá ẹ lè kọ́gbọ́n. Ọlọ́run fún yín ní signal wípé ẹ̀yin kọ́ lẹ lágbára o. Gbogbo mọ́tò àti ọlọ́pàá tẹ kójọ yìí kì í ṣagbára. Ogun ọ̀hún wà láyìíká mi láti kó sínú àwọn ọmọ ènìyàn. Ọlọ́run fi yé wọn wípé gbogbo army tẹ kójọ, tẹ kó armour car fún ọ, tẹ kó machine gun fún ẹ lágbára o. Màá ní kí àwọn ogun ọ̀hún kó sí àwọn ọmọ ènìyàn lọ́wọ́, wọ́n lè kápá yín. Ọlọ́run fi yé yín pé gbogbo intelligence owó tẹ̀ sọ fún SSS ẹ̀ lágbára o. Màá ní kí àwọn ogun ọ̀hún kó sí àwọn ọmọ inú, wọ́n lè suppress yín. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ní October yẹn. Kí ni ẹ wá ṣẹlẹ̀ ní October kò ti kọ́ yín lọ́gbọ́n. Now ẹ wá sọ Fúlàní herdsmen tó ń boko jẹ́, ọlọ́pàá ò mú wọn tó gbé wọn lọ court. Àwọn ọmọ wa mú wọn, wọ́n release wọn, wọ́n yìí wà ní detention sí. Ẹ mú àwọn èèyàn tó ń pa èèyàn tó ń bàlújẹ́, ẹ wá ní káwọn èèyàn máa ń béèrè fún orílẹ̀-èdè tuntun nígbà tí orílẹ̀-èdè wà, ìyà ìyànjẹ wà bẹ́ẹ̀. Wọ́n ń ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀, wọ́n ń gba dúkìá wọn. Tí ẹ bá rí báàgù gàrí tó ń tà ní ₦500, ó ti di ₦5,000 báyìí. Àwọn èèyàn lè lọ sóko. Ẹ wá ní kó máa béèrè fún ẹ̀tọ́, for God's sake. A lè rí àwọn àgbà Yorùbá kan tó ń gbàbọ̀dè lé lórí.